TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló laró, àlùkò náà ló losùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún un. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi, láti máa wo ìkànnì tí a wà yìí. Orí ètò yín, ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà la kalẹ̀ sí báyìí o. Orúkọ tèmi náà tí yí padà, Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. A ti balẹ̀ báyìí sí abala àkọ́kọ́ léyìí tí wọ́n wà nínú ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ ọ̀hún, ibẹ̀ gan la ti máa ń mú àwọn ìròyìn, àwọn kókó èyí tó ń bẹ nínú ìròyìn kà fún yín o. Ẹ wò ó, kí a tó bẹ̀rẹ̀ sí ní máa ka àwọn kókó èyí tó wà nínú ìròyìn ọ̀hún láàárọ̀ tòní, ó dáa, màá fẹ́ kí ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo láti orí ti YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook ńkọ́, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀. Bákan náà sì rèé lórí ti Instagram, ẹ tún láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà tiyín náà síbẹ̀ o. Ẹ má tún gbàgbé nǹkan pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ ìyẹn lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ láǹfààní láti pè wá torí pé yàrá ìpolówó ọjà aago òun lẹ́yìn láǹfààní láti já sí o. Ó dáa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú kókó èyí tó wà nínú ìròyìn tààrọ̀ tòní. Wọ́n pé àwọn ẹgbẹ́ kan mà ní àwọn ẹgbẹ́ kan, àwọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa rawọ́ ẹ̀bẹ̀ báyìí sí ààrẹ Muhammadu Buhari láti rí wípé ó fún àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn láǹfààní láti gbé ìbọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn àtàwọn ogun gan ni wọ́n ń bẹ̀bẹ̀. Ẹ wò, ẹ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà nínú ìròyìn míì èyí tẹ́ tún máa láǹfààní láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, òun ló sọ wípé àwọn ọmọ Nàìjíríà kan, ìyẹn àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti sọ fún ààrẹ Buhari wípé ó ti kùnà pátápátá o lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú rí wípé ó pèsè ètò ààbò pẹ̀lú àwọn nǹkan míì lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé ó yẹ kó kúnlẹ̀ kó sì máa bẹ̀bẹ̀ pẹ̀lú omijé lójú ni. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà àtúnwò wá fún yín láàárọ̀ yìí tẹ́ máa láǹfààní láti máa gbọ́ wípé ní àwọn iye ibi tí àwọn agbébọn ti ṣe ìkọlù sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti oṣù kínní tí di oṣù tí a wà yìí, òun ló tó 100, ó tó bíi márùn-ún, ìyẹn 500 níye. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ọ̀ láǹfààní láti máa mọ̀. Bákan náà sì rèé, ìròyìn tún fi hàn wípé níṣe ni ẹnìkan tí ó jẹ́ babaláwo kan ni ó ṣàdédé ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú arábìnrin kan tó sì gba owó púpọ̀ púpọ̀ lọ́wọ́ rẹ̀ yẹn tó tó ₦10 million. Bákan náà sì rèé, ìròyìn tún fi hàn dé wípé níṣe ni àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ráwọ́ tó àwọn olè kan ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ wo ìròyìn yìí pẹ̀lú àwọn ìròyìn míì lẹ́ẹ̀máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Ẹ já lọ sókè lọ́hùn náà, tá bá padà dé, a máa fún yín ní ìròyìn ọ̀hún tán láàárọ̀ yìí.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá.
Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa ń kọ̀ròyìn ọ̀hún gan fún yín lónìí sàn án òun la wà báyìí o. Ó dáa, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Ẹ wò ó, ṣùgbọ́n sọ wípé òkèlè àkọ́bù ìyẹn kì í ráwọn ọbẹ̀ o. Ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní òun ló sọ wípé àwọn ẹgbẹ́ kan mà ti ń bẹ ààrẹ Buhari o láti rí i wípé níṣe ni ó fi ọwọ́ sí lílo ìbọn fún àwọn Àmọ̀tẹ́kùn o. Àwọn ẹgbẹ́ wo ni wọ́n ń bẹ ààrẹ Buhari ọ̀hún? A gbọ́ wípé àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí Coalition of South and Middle Belt Youth Leaders Assembly, ìyẹn COSMIBLA, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ ààrẹ Muhammadu Buhari láti rí wípé àwọn tó jẹ́ ikọ̀ ojúlá kan fi ń ṣọ́rí tí Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ẹgbẹ́ míì, àwọn ikọ̀ míì léyìí tó wà ní ìpínlẹ̀ Benue tí wọ́n tí a mọ̀ sí tí àwọn alákọ̀ọ́fíṣọ́rí ti ìpínlẹ̀ Benue ló ti jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ ààrẹ Buhari báyìí láti rí i pé ó gbà wọ́n láyè láti lo ìbọn. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n sọ fi ọ̀rọ̀ ọ̀hún léde báyìí láti inú àtẹ̀jáde kan léyìí tó yẹ pé ọ̀gá àgbà wọn, ìyẹn tí ń ṣe ààrẹ àgbà fún àjọ ọ̀hún, ìyẹn Terence Kanu, ni ó fọwọ́ sí ìwé ọ̀hún wípé yóò dáa tí ààrẹ Buhari bá lè rí wípé ó fi ọwọ́ sí kí àwọn ikọ̀ alákọ̀ọ́fíṣọ́rí yìí bẹ̀rẹ̀ sí ní máa lo ìbọn pẹ̀lú àwọn nǹkan míì láti máa gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí àti àwọn nǹkan míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé lóòótọ́ àwọn mọ̀ wípé àwọn tó jẹ́ ikọ̀ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe tiwọn, bẹ́ẹ̀ sì ni wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tó jẹ́ ikọ̀ aláàbò orílẹ̀ alákọ̀ọ́fín sọ́rí yìí ni ó jẹ́ wípé ìlú wúlò wọn pọ̀ púpọ̀ púpọ̀, tó sì jẹ́ wípé wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé àgàgà àwọn Àmọ̀tẹ́kùn ló ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé ajínigbé pẹ̀lú àwọn ẹlòmíì ni wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú. Ó pé lóòótọ́ àwọn mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn òun ló ti hàn ràn dé báyìí, tó sì ń sọ fún ààrẹ Buhari wípé bí wọ́n bá fi ọwọ́ sí kí àwọn àjọ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn àjọ míì tó ń jẹ́ pé wọ́n ń pèsè ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kó máa lo ìbọn, wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé wọn yóò ṣílò. Wọ́n tẹ̀wájú wípé rárá, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n ní pé àwọn tó jẹ́ ikọ̀ yìí wọn ò ní ṣi ìbọn yìí lò, bẹ́ẹ̀ sì rèé wọn ò ní fi ṣe ohun tí ò dáa. Wọ́n tẹ̀wájú wípé bí wọ́n bá lè gbà wọ́n láyè láti máa lo ìbọn yóò dáa púpọ̀ púpọ̀. Kódà àwọn tí ó jẹ́ olè jàgùdà pálí pẹ̀lú àwọn ajínigbé tòun ti àwọn agbésùmọ̀mí ni wọn yóò sá kúrò nílẹ̀ pátápátá o. Wọ́n ní pé ṣèbí ẹkún mọ̀ tẹ́lẹ̀ wípé àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé fúnfún wọn ní ìbọn ọ̀hún kò ní wípé wọn kò sì ní ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà o. Bákan náà, nínú ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí, ó ló ń sọ wípé àwọn ẹgbẹ́ kan ti sọ fún ààrẹ Buhari wípé ó ti kùnà pátápátá o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ètò ọrọ̀ ajé. Wọ́n ní pé kódà ó yẹ kó kúnlẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa bẹ ọmọ Nàìjíríà fún ìdáríjì pẹ̀lú omijé lójú ni. Àwọn ẹgbẹ́ wo gan ni wọ́n sọ̀rọ̀ wọ̀nyí jáde? Àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí Middle Belt United Assembly òun náà fọ̀rọ̀ náà léde o, tó sì ń sọ fún ààrẹ Buhari wípé ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa bẹ àwọn ọmọ Nàìjíríà o látàrí bó ti ṣe kùnà láti rí wípé ó ṣe ẹ̀tọ́ rẹ̀, bẹ́ẹ̀ ó sì ṣe ohun tó yẹ pé òun yóò ṣe ní ìgbà tí ó ń ṣe ìpolongo ìbò ní ọdún 2014 wọ 2015. Wọ́n tẹ̀wájú wípé ààrẹ ọ̀hún ní abẹ́ ìṣèjọba rẹ̀ láti ọdún 2015 ó jẹ́ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu ló ti pọ̀ nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé ó ti pọ̀ nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpànìyàn ní ìpakúpa ó ti pọ̀ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ sì ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí ti ṣe wọ̀dọ̀, bẹ́ẹ̀ òun náà fẹ́ ju kẹ̀kẹ̀kẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà tó ń ti ààrẹ ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Comrade Moses Nwagaji Ají, ni ó fọ̀rọ̀ náà léde nínú ìwé kan wípé ó yẹ kí ààrẹ Buhari kó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ẹ̀mí wọn nù, bẹ́ẹ̀ sì rèé èyí ò dùn mọ́ ọmọ Nàìjíríà nínú wípé bí àwọn ènìyàn ti ṣe ń rí wípé ebi ń pa wọ́n, bẹ́ẹ̀ sì rèé ebi ò fàpàrà fọwọ́rẹ́kẹ́lé tí ṣe ń pa ọmọ Nàìjíríà ló gbogbo ìgbà ló ti rí wípé ohun àwọn nǹkan wọ̀nyí ò dá. Bẹ́ẹ̀ sì rèé ọ̀pọ̀lọpọ̀ nínú ọjà ni wọn kò lè ra nǹkan tó wọ́n fẹ́ rà mọ́ Yàtọ̀ sí ìgbàanì. Wọ́n ní pé láyé ìgbà tí ààrẹ Jonathan wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó bá kó lọ sọ́jà ló ń ra nǹkan púpọ̀ púpọ̀ wálé. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí ń kọ́, ọ̀pọ̀lọpọ̀ tó bá lọ sọ́jà ni wọn kì í rí nǹkan púpọ̀ wà wálé látàrí bí nǹkan ti ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n tẹ̀ wájú wípé ààrẹ Buhari ni ó ti kọ̀ báyìí láti pèsè ètò ààbò náà ibi tó yẹ nílẹ̀ yìí. Wọ́n pé kódà ẹ̀rù ń bà wọ́n lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọdún 2023, ìyẹn ìdìbò tí yóò tó ń bọ̀ lọ́nà. Wọ́n pé àwọn mọ̀ wípé ó ṣeé ṣe kí ìjọba yìí ní pé àwọn yóò sún ètò ìdìbò ọ̀hún síwájú látàrí bí ètò ààbò ṣe mẹ́rẹ̀ nílẹ̀ yìí. Wọ́n pé àwọn ò ní gbà ó kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ẹ wò ó, ẹ láǹfààní láti kà yòókù nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Bákan náà, inú ìròyìn tí ọwọ́ mi tún bà fún tàárọ̀ tòní, wọn ló ń ṣe àfihàn wípé àwọn agbébọn ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ìjọba ìbílẹ̀ léyìí tó tó 500 ó lé díẹ̀ níye o. A gbọ́ wípé nínú gbogbo àwọn ìjọba ìbílẹ̀ léyìí tó tó 700 lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti jẹ́ pé 500 nínú rẹ̀ ó lé díẹ̀ ní àwọn agbébọn máa ti ṣe ìkọlù sí báyìí o. A gbọ́ wípé nínú àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún ni ó kéré jù dẹ́gbọ́n wọ́n ti ṣe ìkọlù léyìí tó tó 3,264 ní ìgbà ìmọye lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè gan ni wọ́n ti ṣe ìkọlù sí, tí wọ́n sì ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé ìkọlù ọ̀hún náà tún wáyé ní olúùlú wa Àbújá pẹ̀lú àwọn agbègbè míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Agbègbè kan tí a mọ̀ sí Ṣíkún ní tó jẹ́ Ṣíkún ìjọba ìbílẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Kaduna ló ti jẹ́ wípé bíi ẹ̀ẹ̀mẹrin bíi 450 níye ìgbà ló ti jẹ́ wípé àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí tó ń ti ìkọlù ti wáyé níbẹ̀ o. A gbọ́ wípé kéré jù èèyàn bíi 20 ni wọ́n ti pa ní agbègbè Ṣíkún ọ̀hún, tó sì jẹ́ pé èèyàn bíi 40 ni wọ́n ti jí gbé ńbẹ̀ o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ipò àtúgbọ́ wípé ní agbègbè kan tí a mọ̀ sí Abẹ́òkúta North léyìí tó jẹ́ pé ni wọ́n tún sì ṣe ìkọlù náà sí, tó sì jẹ́ wípé ó kéré jù bíi 29 times, ìyẹn ẹyọ̀kan ó dín lọ́gbọ̀n ni wàhálà náà ti wáyé níbẹ̀ o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ibì kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ta àwọn ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ wípé àwọn èèyàn tí wọ́n ń kọminú báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Nínú ìròyìn míì tọ́pọ́n tó súnkàn fún tàárọ̀ tòní, wọn ló ń ṣe àfihàn rẹ̀ wípé àwọn babaláwo kan ní ọwọ́ ti kàn báyìí o, bẹ́ẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ti mú lórí wípé ó ṣe ìfipábánilòpọ̀ sí arábìnrin kan lẹ́yìn tó tó ọmọ ọdún 50 níye. A gbọ́ wípé babaláwo kan ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì ti tó báyìí tó kọ̀ ń jẹ́ Nurudeen Ibrahim, lẹ́yìn tó jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kàn wípé níṣe ni ó fi tipátipá bá arábìnrin kan lò pọ̀, ìyẹn yùnkẹ́yùnkẹ́, ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé arákùnrin ọ̀hún ni ó jẹ́ wípé òun àti àwọn ọ̀daràn míì lẹ́yìn tó tó ẹ̀kan 29 níye ni wọ́n kó jáde báyìí, tí wọ́n sì ń fi ẹ̀sùn àwọn nǹkan míì kàn wọ́n lórí àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ti ẹgbẹ́ òkùnkùn, olè jíjà àti ìjínigbé àti àwọn ẹ̀sùn míì. Ìròyìn fi hàn wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn DSP Sunday Abutu, ni ó fi ọ̀rọ̀ ọ̀hún lóde, tí ó sì tún jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà. A gbọ́ wípé wọ́n fi ọ̀rọ̀ náà léde wípé ṣe ni arákùnrin ọ̀hún níṣe ni ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti gba owó tó tó ìyẹn ₦10.4 million lọ́wọ́ arábìnrin náà, tó sì tún fi tipátipá bá a ṣe yùnkẹ́yùnkẹ́ ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn ó tún sọ fún arábìnrin ọ̀hún wípé kò gbọdọ̀ sọ fún ẹnikẹ́ni. Arábìnrin náà sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tirẹ̀ wípé níṣe ni òun wá ájò ajé lọ sọ́dọ̀ babaláwo ọ̀hún láti rí wípé ó bá òun wá nǹkan ṣe sí ètò ọrọ̀ ajé òun. Ó ní pé ní oṣooṣù ni òun kó kéré jù ₦200,000 fún arákùnrin ọ̀hún, tí jẹ́ pé ó tún fi bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, a gbọ́ wípé arábìnrin ọ̀hún ni ó ti wà nínú àìsàn báyìí, lè jẹ́ pé ó fi sọ̀rọ̀ síta, tó jẹ́ pé ọlọ́pàá sì ti mú babaláwo ọ̀hún. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn míì èyí tí ó ṣe àfihàn ara rẹ̀ láàárọ̀ tòní, òun ló sọ wípé àjọ Àmọ̀tẹ́kùn ni wọ́n mà tún ti ráwọ́ tó àwọn olè bíi márùn-ún báyìí o ní ìpínlẹ̀ Èkìtì tún ni o. Ìròyìn fi hàn wípé àjọ Àmọ̀tẹ́kùn, ìyẹn àjọ ojú alákọ̀ọ́fín sọ́rí, ni wọ́n ti ráwọ́ tó àwọn kan léyìí tó jẹ́ wípé wọ́n jẹ́ olè ní ìpínlẹ̀ náà.
Wọ́n pé àwọn obìnrin méjì kan ní ọwọ́ ti tó báyìí lórí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olè jíjà ní ìpínlẹ̀ náà ni wọ́n ti mú o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ọ̀hún, ìyẹn Joe Kọ́mọláfẹ́, ni ó fi ọ̀rọ̀ náà léde wípé níṣe ni àwọn gbá àwọn àtìláàwí mú ní agbègbè kan tí a mọ̀ sí Àṣégbà ní Àdó Èkìtì o. Kọ́mọláfẹ́ tẹ̀wájú wípé níṣe ni àwọn mú àtìláàwí yìí ní ìgbà tí àwọn gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu àwọn ará ìlú. Wọ́n tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn yóò rí wípé àwọn fi ọwọ́ ṣìkún òfin mú àwọn yòókù. Wọ́n ní pé lẹ́yìn yàtọ̀ sí àwọn méjì ọ̀hún, àwọn tún mú àwọn mẹ́rin míì léyìí tó jẹ́ pé àwọn yẹn, ohun tó ń ṣe ni wípé kọ́ máa jí ọ̀kadà gbà. Wọ́n pé yàtọ̀ sí àwọn méjì tí àwọn kọ́kọ́ mú tí ẹ pé olè làwọn ń jà, bẹ́ẹ̀ sì wọ́n sì ń fọ́lé. Wọ́n ní àwọn mẹ́rin míì táwọn ti fi ṣìkún òfin mú ló jẹ́ wípé wọ́n fẹ́ràn láti máa já nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní wípé síbẹ̀síbẹ̀ àwọn ti rí pé àwọn kó wọn lé àwọn ọlọ́pàá lọ́wọ́ láti rí wípé ohun tó ní ṣe pẹ̀lú ṣíṣe ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan míì ni wọ́n ṣe lọ síwájú. Wọ́n tẹ̀wájú báyìí kọ́ wípé àwọn yóò rí wípé ìpínlẹ̀ Èkìtì ọ̀hún ló jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò níbẹ̀ kò mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ náà. Bákan náà, wọ́n rọ àwọn ará ìpínlẹ̀ ọ̀hún láti rí wípé wọ́n sọ fún àwọn ní ìgbàkigbà tó bá rí wípé ẹnikẹ́ni rìn gbèrègbèrè ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn míì tí a máa fi máa kádùúgbò rẹ̀ nílẹ̀ láàárọ̀ tòní, òun ló ń ṣe àfihàn wípé ní ìpínlẹ̀ Èkó, wàhálà tí wọ́n ti lọ́gbọ́lọ́gbọ́ mọ́kànmọ́ àti bẹ́ sílẹ̀. Wọ́n pé wàhálà tí wọ́n ti ìjà ló bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó ní àná ní ààfin Ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì o. A gbọ́ wípé ọba Josiah àná ni ó ti jẹ́ wípé wọ́n ṣe ìkọlù sí báyìí lẹ́yìn ìgbà tí a gbọ́ wípé wọ́n fẹ́ ṣe wípé wọ́n ń ṣe ohun tó ní pè ní ayẹyẹ ọdún èyí tí ọba àwọn ti gun róyè o, léyìí tó pé ó ti tó bí ọdún 15 o. A gbọ́ wípé àwọn jàǹdùkú kan ni wọ́n ṣàdédé ya wọ ààfin ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ṣe àwọn èèyàn léṣe. A gbọ́ pé lẹ́yìn rẹ̀ yìí ńkọ́, wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe tí wọ́n sì fọ́ ṣọ́ọ̀bù, ṣe àwọn nǹkan míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa kọminú báyìí o. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Benjamin Hundeyin náà ti fi ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ tí ẹ̀mí èèyàn kan sì lọ sí. Ẹ wo àwọn ìròyìn èyí tá a máa kà fún yín láàárọ̀ yìí, òun náà láti mú wá yìí. Ẹ jẹ́ lọ sókè lọ́nà, tá a bá padà dé, ẹ ó gbọ́ wìrìwìrì nínú àwọn ìyànnà àwọn ìròyìn èyí táwọn ìyànnà fún wa fún yín láàárọ̀ tòní.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tí a ti máa ń yànnà àwọn ìròyìn èyí tí a kà fún yín tílẹ̀, òun náà la wà yìí o. Sani Sodiq Abiodun ṣì lórúkọ tèmi, èmi gan lólóòtú ètò yín fún tàárọ̀ tòní. Ẹ wo àwọn ìròyìn èyí tá a mú wá fún yín ta fún ìròyìn náà láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, a sọ ìròyìn kan lórí ibi tí àwọn ẹgbẹ́ kan ti ṣe ń bẹ ààrẹ Buhari láti rí wípé wọ́n fi ọwọ́ sí ìwé wípé àwọn Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn àjọ míì bẹ̀rẹ̀ sí ní máa gbé ìbọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí wípé wọ́n kojú ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́hẹ̀. Ṣe rí ètò ààbò nílẹ̀ Nàìjíríà, ó ti ṣe àfihàn wípé ètò ààbò ọ̀hún, kódà àwọn tó jẹ́ ọlọ́pàá ológun fúnra wọn, wọn ò lè kájú ẹ̀ tán. Tẹ́ ẹ̀ bá gbàgbé, amú nǹkan wá fún wípé àwọn tó jẹ́ àwọn àtìláàwí tó lọ ṣe ìkọlù sí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì pa díẹ̀ nínú wọn ní àná la mú ìwà fún yín. Tẹ́ ẹ̀ bá gbogbo fún yín tí ẹ gbọ́ ìròyìn wa. Bẹ́ẹ̀ sì rèé, a tún mú ìkan wá fún yín pé wọ́n pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó bákan náà. Àwọn ṣe rí àwọn Àmọ̀tẹ́kùn ní ìgbàkigbà tó bá jáde láti lọ kojú àwọn àtìláàwí yìí, Nínú kí àwọn àtìláwí sá lọ àbí jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn máa mú wọn balẹ̀. Ètò túmọ̀ sí wípé àwọn gan-an ní pé àwọn gan ló kájú òṣùwọ̀n láti ṣiṣẹ́ yìí. A ní pé àwọn tó jẹ́ àwọn ọmọ ogun ò kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ a lè ní pé àwọn ọlọ́pàá náà ò kájú òṣùwọ̀n tó. Àmọ́ àfihàn ti rí wípé ṣe rí àwọn tó jẹ́ àtìláwí yìí, wọ́n àwọn tó jẹ́ àwọn Boko Haram àti àwọn ajínigbé yìí, ọ̀nà tó ṣe ń kojú àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tó jẹ́ àwọn ọmọ ológun ó pọ̀ púpọ̀. Kódà wọn ò fẹ́ rí èmi àwọn ọmọ ológun àti ọlọ́pàá láàtàn rárá, bó bá rí wọn báyìí pa ni wọ́n. Àmọ́ àwọn òmọ̀nà tí àwọn Àmọ̀tẹ́kùn gbà tí èrí pé wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ń rí àṣeyọrí, wọ́n ń rí ṣe. Àmọ́ yóò dáa tí ìjọba bá lè fún àwọn Àmọ̀tẹ́kùn, kó fún wọn láàyè láti dáàbò bo àwọn ará ìlú wa. Àwọn àtìláwí ti wọlé Yorùbá wá, wọ́n ti ń dààmú, àwọn ti ń fòró wa, wọ́n ń jí wa gbé ní kòsẹ̀kòsẹ̀. Mo èmi ò wá rò bóyá ẹ̀bẹ̀ gan ló yẹ ká máa bẹ̀ báyìí, wípé ohun tó yẹ kí ìjọba ṣe ni ní àkókò báyìí. Àwọn àkókò wọn àti wọ́n pè ní emergency period. Àwọn òfin ní àkókò yẹn máa ń gbé sọ́tọ̀ ni. Àwọn nǹkan tó yẹ ká ṣe la máa ṣe. Ó jẹ́ àbí àkókò tí ogun ṣẹlẹ̀, tógun bá wáyé bí àpẹẹrẹ ní ìlú kan tí gbogbo ẹ̀ ń dàrú gbogbogbò, tó yẹ pé àwọn èèyàn kàn ń pa àwọn èèyàn káàkiri, ó èèyàn ò ní ní kò sí nǹkan tó wọn lè ṣe ju pé ní kúrò náà kó dáàbò bo ara ẹ lọ ní àkókò yẹn. Àkókò tí a wà yìí, òun àkókò yẹn rèé o. Agbésùnmọ̀mí òṣà lè máa bọ̀ ń sìn kó lóun fẹ́ yìnbọn fún mi, kí èmi náà dẹ̀ ní àǹfààní láti ní bóyá èmi náà rí ìbọn kan lẹ́gbẹ̀ẹ́ mi, èmi náà máa jókòó, máa wò ó kó pa mí. Kò ní rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn náà fi ń béèrè fún ìbọn káwọn náà lè rí pé wọ́n dáàbò bo àwọn èèyàn tiwọn léyìí tó wà ní apá ilẹ̀ Yorùbá ń bí. Bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Benue náà, gómìnà tó ń bá abẹ yẹn, Gómìnà Ortom, òun náà ti ń béèrè fún kinní yìí, ó sì ti kọ lẹ́tà, àmọ́ àgbọ̀n kankan dorí mi àgbọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn atiláwí máa bẹ̀rẹ̀ sí máa kó pààyàn tán, ìjọba bẹ̀rẹ̀ sí máa kọ lẹ́tà. Ẹ irú eléyìí, àwọn mọ̀ pé ó dún àwọn èèyàn, àwọn máa fi dá wọn lójú wípé àwọn rí pé àwọn tú fín ìdí kókò. Ẹ jọ, ṣé fín ìdí kókò ló máa gbé ẹ̀mí àwọn èèyàn tó ti kú, ló máa gbé wọn padà? Ohun tó ṣe kókó gan ló yẹ ká mú ṣe. Tí security wa bá tight, tí ètò ààbò wa bá le dọ́indọ́in, gbogbo àwọn à ń kọ lẹ́tà, à ń ṣe abáwọn kẹ́dùn kò ní sí ń bẹ̀ mọ́. Kódà ìkọlù ò ní sí mọ́. Àwọn atiláwí àwa bùnmi lọ ni wọn ò ní dúró bí. Wọn ní àwọn èèyàn fi ń bẹ̀bẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ló mọ bí ó ti ń bá wọn, ló mọ bí ó ti ń kàn wọ́n. Àwọn dàbí pé àwọn tó jẹ́ adarí wa kò tí ì kàn wọ́n, kò tí ì bà wọ́n dáadáa. Ẹ wo ìlú ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń sọ wípé àwọn aráàlú ni tápẹ́ àwọn àtìláwí ní kọ́ tó wá mú abẹ́ àwọn aráàlú, báwo lọ ìfẹ́ mọ̀? Yóò da, ó máa da kí àwọn tó jẹ́ gómìnà gómìnà ní ìpínlẹ̀ wọn bẹ̀rẹ̀ sí ní máa rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ti mẹ́ẹ̀ pátápátá o, kó sì ṣe ohun tó tọ́ àti ètò yẹ, kí wọ́n sì bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, torí pé ètò ààbò nílẹ̀ yìí, tábàjòkó táwọn wò báyìí, ẹ jọ a lè máa pariwo táláṣẹ táláṣẹ lójoojúmọ́, ẹ̀mí ẹ̀mí ẹ̀ díẹ̀ ń lọ lójoojúmọ́. À ń pariwo táláṣẹ táláṣẹ, à gbégbèsè. Ẹ jọ, níbo la fẹ́ bá yàrá já? Àwọn tó tún gbìyànjú àti gbé ìgbésẹ̀ àti fẹ́ pàgbésẹ̀ mọ́ ọ lára àti mọ́ ọ lẹ́nu, àfẹ́ kọ́ ṣe ohun tó tọ́ àti ètò yẹ. Ó dà, ṣé mo rí pé a mú èyí mi wá fún yín lẹ́yìn tó ń sọ wípé àwọn agbébọn ti ṣe ìkọlù sí kéré jù àwọn ìjọba ìbílẹ̀ léyìí tó tó 527, ìyẹn 500 lé díẹ̀ díẹ̀ níye àwọn ìjọba ìbílẹ̀ léyìí tó pọ̀ ti ṣe ìkọlù sí nílẹ̀ wa, lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí. And táwọn máa wo iye ìjọba ìbílẹ̀ ta nílẹ̀ yìí, iye tó kù tó yẹ kó ṣe ìkọlù sí, wọ́n tó bá bíi 200 ó lé díẹ̀ níwájú, òun ni iye tó kù tí wọ́n ti ṣe ìkọlù sí. Àwọn iléeṣẹ́ tó jẹ́ ti iléeṣẹ́ àwọn ológun wa nílẹ̀ Nàìjíríà, wọ́n á sọ pé ká fáwọn ní 30 ọdún. Ẹ jọ, 30 ọdún, ṣé wọ́n ti pariwo Nàìjíríà mọ́? Ṣé 30 ọdún ló fi bẹ̀rẹ̀ Pakistan? Láàrin ọdún mẹ́rin ló fi mú wọn balẹ̀? Ṣé 30 ọdún wọn àti àwọn ilé àwọn kìíní òní, àwọn kìíní máa gbàjọba? 30 ọdún wọn á gbàjọba ni. Torí ẹ̀, tí a bá ti ṣe ohun tó tọ́ ní àkókò tó yẹ, nǹkan mi là kàn máa ń bẹ lójoojúmọ́ kan máa sọ.
Ọlọ́run ẹ̀ka máa pariwo ariwo hèè lójoojúmọ́ nígbà tó pé a ti kọ̀ láti ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ nílẹ̀ wa Nàìjíríà. Èyí gan ló fà á táwọn kan fi béèrè pé àfi káwọn lọ o, ṣé pé àwọn ò lè máa sọ ẹ̀mí nù lójoojúmọ́. Ẹ̀mí ò ṣáà kì í ṣe ẹ̀mí èèyàn là ń pè é, kò ń ṣe ẹ̀mí màálù, bẹ́ẹ̀ kò ń ṣe ẹ̀mí ajá, ẹ̀mí èèyàn ni. Báwọn èèyàn ṣe ń sọ ẹ̀mí nù, tó ń sọ àwọn tí wọ́n fẹ́ràn nù, tó ń sọ wọ́n nù, tó ń bá àwọn ajínigbé máa gbé wọn, wọn á pa wọn. Ọ̀pọ̀lọpọ̀ tó wà lókè òkun sí wọn lè padà wálé mọ́. Kí ni nǹkan tó fà á? Torí ètò ààbò yìí tó mẹ́hẹ̀ nílẹ̀ yìí náà ni. Àwọn olóṣèlú ṣe kọ́ ọmọ tí wọ́n lọ sókè òkun láti lọ máa kàwé. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ọmọ ilé tí wọ́n ń gbà yìí, wọn ò kàwé. Àwọn tó jẹ́ politician wa, tó jẹ́ olóṣèlú wa gan, àwọn gan ló ń kàwé lókè òkun, wọn ò kàwé nílẹ̀ Nàìjíríà. Wọn ò kàwé nílẹ̀ Nàìjíríà. Ẹ ṣáà rí aṣòfin àgbà kan nílẹ̀ yìí tó ń náà kàwé lókè òkun, tó kàwé nílẹ̀ yìí. Kí nìdí? Tó kọ́ wọn pé àwọn ò ṣetán láti tán ìṣòro àti wàhálà tá à ń kojú nílẹ̀ yìí. Tó pé àwọn aṣòfin yẹn gan mọ̀ wípé agbára wọn gan ò ká tán. Tó pé bí àwọn kan ṣe ń fà lọ sókè, àwọn kan máa fà wá sílẹ̀ láàrin wọn. Kò sí rọ́ńbẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìròyìn míì tá a mú wá fún yín ló ń sọ nípa babaláwo kan lè jẹ́ pé ó lu arábìnrin kan ní jìbìtì ara tó gba ₦10 million, ìyẹn mílíọ̀nù 10 náírà lára arábìnrin ọ̀hún, tó sì tún fún un ní ẹ̀bùn àìsàn lẹ́yìn tó bá ṣe yùnkẹ́yùnkẹ́ tán. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, kí lẹ̀ ń wá kiri náà? Ọjà wo lẹ̀ ń tà tí Elédùmarè ò ní fi ámì sí? Àbí kí ló ń lọ láyé yìí tó Elédùmarè ò mọ̀ nípa ẹ̀? Wọ́n tó lè kó ₦10 million sílẹ̀ fún yàn, ó túmọ̀ sí pé tó bá fó 10 million, tó bá fi kó, tó bá kó sínú okòwò míì lè tẹ́ kó mọ̀ pé ṣíṣe kókòwò lè kó wá sókè. Tíyàn bá rí wípé bísíǹnẹ̀sì kan lọlẹ̀, wípé kò fẹ́ wá sókè mọ́, àkókò wà tó ń pè ní kéèyàn fi bísíǹnẹ̀sì rẹ̀, kéèyàn jẹ́ kó kú naturally. Then owó tó bá rí, wàá tètè kúkú ń bẹ̀, wọ́n á lọ fi dá bísíǹnẹ̀sì míì sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn industry lè máa ń pé wọn ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́, wọn ò exist mọ́. Àmọ́ àwọn tó ń ṣe àwọn product yẹn, wọ́n ti dá ilé iṣẹ́ mi lẹ̀, wọ́n lè ti dá product mi sílẹ̀ because product yẹn ti kú naturally. Ìwọ gẹ́gẹ́ bí orin bí pé òun ta ọjà ni, ó lè bọ́ sínú ọjà míì kó bẹ̀ sí máa ta nǹkan míì, kó lọ sí àgbègbè míì láti máa tajà rẹ̀ bẹ̀, kó fi ìyẹn sílẹ̀. Ó lè kú, ó lè ìyẹn ọjà yẹn lè lọ naturally bẹ́ẹ̀. But kàkà kí ó ṣe bẹ́ẹ̀, níṣẹ́ ló lọ́ bá babaláwo. Babaláwo ọ̀hún ó tún wá fi nǹkan bá ṣe yùnkẹ́yùnkẹ́ báyìí. Kátà pé ó ti gba ₦10 million, ṣèbí tó bá lówó mi àdé. Àmọ́ ìlera ṣe kókó. Bí ìlera bá kò lára, kí èèyàn tó lè rí ìlera tó máa dà bẹ́ẹ̀, á pẹ́ díẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ má sáré jù. Ẹ̀yin ọkùnrin náà dẹ̀kẹ̀rẹ́, ẹ má sáré wàdùwàdù jù. Ẹ ní sùúrù sínú àkókò Olódùmarè. Àní kẹ́ má ṣiṣẹ́ o. Ṣé kí àtẹ́lẹwọ́ ní báyìí kí n tán ní jẹ o. Ohun tí èèyàn bá fi ọwọ́ ẹ̀ ṣe, òun gan ló máa jẹ. Bí èèyàn bá mọṣẹ́ dé, bí èèyàn mọṣẹ́ dé, tí èèyàn dẹ̀ ń ronú dáadáa pé irú business mo tún lè ṣe yàtọ̀ sí eléyìí tí mo ṣe tó máa tún mú wá fún mi dáadáa, èèyàn wá rí pé ọ̀nà á là. Àmọ́ à ń lọ sọ́dọ̀ babaláwo, èmi ò rò bóyá ó jẹ́ ọ̀nà tó tọ́. Kódà àwọn babaláwo gan sọ, a kà ìròyìn kan fún yín ní àná wípé àwọn babaláwo fún wa sọ pé kí àwọn èèyàn sá fún à ń ṣe oògùn owó, kí àwọn babaláwo náà ṣe sá fún pé kí ni à ń ṣe oògùn owó fáwọn èèyàn, tó pé kí ni kò kí ń ṣe ọ̀nà èyí tó tọ́ àti èyí tó yẹ. Tí ọjà èèyàn bá fẹ́ fẹ́ pé kò fẹ́ ṣe kinní, ó lè lọ sọ́dọ̀, ó lè gbàdúrà fún ara ẹnu ilé ẹ̀. Àdúrà, ohun tó bá ń da, ó ń fi àdúrà. Ohun tó bá kù díẹ̀ náà ṣe kinní, ó ń fi àdúrà. À ń fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe okòwò kan àbí míì láti ní sùúrù, kẹ́ sì máa fi àdúrà àti okòwò yín lẹ́yìn o. Ẹ má rí wípé ẹ̀ ń bá àwọn babaláwo kan tó pé nísìnyí arábìnrin sìn ó ti ní àwòrán tẹ́ pé òun gan ò mọ̀, bí kúkú bí yíyè ló wà báyìí. Bẹ́ẹ̀ wọ́n ti babaláwo ọ̀hún náà, òun náà ti máa kà bòbò ibi tóun náà wà. A tún mú ìròyìn míì wá fún yín pé ní ìpínlẹ̀ Èkó, àwọn ọmọ gànfẹ́ ṣe ìkọlù síbẹ̀. Àwọn ọ̀dọ́ kan ya wọ ààfin ọba. Ẹ jọ̀ọ́, ṣé ohun tó kàn rí nílẹ̀ wa nílẹ̀ Yorùbá? Ṣó yẹ ká lọ máa ṣe ìkọlù sí àwọn ọba? Àwọn ọ̀dọ́, yẹ kí ẹ̀yin náà ronú wípé ẹ̀yin náà máa dàgbà ńjọ́ kan o. Bẹ́ẹ̀ ẹ̀yin náà máa wà ní ipò gíga ní ọjọ́ kan. Ṣíṣe ìkọlù sí àwọn ọba yìí lè ṣe àkóbá fún wa. À ń sọ pé a fẹ́ gbòmìnira, a fẹ́ ilẹ̀ Yorùbá, a fẹ́ ilẹ̀ Yorùbá.
Bí ìkọlù bá ń wáyé, bàbá ń jẹjẹ bá ń ṣe, wọ́n ní pé ó kéré ju àwọn ọ̀dọ́kùnrin léyìí tó tó 400 ni wọ́n lọ ṣe ìkọlù, tó ń jí nǹkan, tó ṣe àwọn èèyàn léṣe tẹ́lẹ̀. Ẹni pé nǹkan ti kú báyìí, àwọn èèyàn bíi márùn-ún sí mẹ́fà sì wà nílé ìwòsàn. Èyí ò kì í ṣe ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ o. Tó bá dẹ̀ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó lọ ṣe ìkọlù yìí, wọ́n ní pé àwọn ọ̀dọ́ tí yẹ pé ó yẹ kó lọ sí sùkúl, tó yẹ kó lọ sílé ìwé, ṣùgbọ́n tí àjọ ASUU kọ̀ láti fa ọwọ́ ìyanṣẹ́lódì sẹ́yìn, àjọ ASUU náà ní wọn ní fọwọ́ sẹ́yìn nígbà tí ìjọba náà dá wọn lóhùn. Ta ni ká wá di ẹ̀bí lè, ta ni ká wá di lórí? Ṣé àwọn ọ̀dọ́ ni? Ṣé ìlú ni? Ṣé òbí ni? Àbí ìjọba? Ṣé pé báwo ni ọ̀dọ́ 400 ṣe máa yàwó ibì kan? Definitely àìlọsílẹ̀ ìwé, àìṣeré nǹkan ṣe kan ló fa ogbélé yìí. Bí wọn bá níṣẹ́ tó ń ṣe tẹ́gbọ́n ní kó wọṣẹ́ ní aago 6 àárọ̀ àbágo 5 àárọ̀, kó máa lọ ní aago 8 alẹ́, ṣé àwọn ronú pé òun fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ibì kan? Àìsíṣẹ́ ló fa gbogbo ẹ. Síbẹ̀síbẹ̀ náà, tí ò bá tiẹ̀ síṣẹ́, ó yẹ kí àwọn ọ̀dọ́ náà máa ro ara wọn pé kò sí ìjọba ò pèsè iṣẹ́ fún mi, kí ni èmi fúnra mi lè ṣe pẹ̀lú ọmọ méjèèjì? Ẹgbẹ́ ìgbà tí ìjọba máa ń sọ pé àwọn ọ̀dọ́ nílẹ̀ wa Nàìjíríà wọn ṣe táwọn lè gbà síṣẹ́, kí ìdí tó fi sọ bẹ́ẹ̀? Tí kò mọ̀ pé àwọn ọ̀dọ́ wa nílẹ̀ yìí wọn ò mọ̀ kankan. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ pé àwọn ọ̀dọ́ wa nílẹ̀ yìí, àwọn náà ò kájú òṣùwọ̀n. Kí ìdí táwọn ọ̀dọ́ wa náà fi kájú òṣùwọ̀n ni pé àwọn ilé ẹ̀kọ́ fáfitì nílẹ̀ wa Nàìjíríà ń bí, àwọn náà wọn ò ní àwọn nǹkan àwọn ohun àmúyẹ láti kọ́ wọn ní àwọn kìíní. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tẹ bá rí lónìí tó mọṣẹ́, bí a ó lọ fún kọ́ọ̀sì bẹ́ẹ̀ wá ó mọ̀ dáadáa, bí a ó ti lọ, bí ó ti lọ kọ́ṣẹ́ níbì kan sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ń dọ́gbọ́n sọ̀rọ̀ àwọn sí. Ṣé wọ́n kàkà ká lómi lọ kọ́ṣẹ́ ní àkókò tó yẹ kó pé tó ń bá ti lọ kọ́ṣẹ́ yìí, mú nǹkan tó ń ṣe yìí á ràn òun lọ́wọ́, nǹkan ló máa ṣe kiri, á lóun ti lọ léèwé. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ àti tó fi lọ léèwé tẹ́lẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ́ kò fẹ́ ẹ̀kọ́ ṣe tẹ́lẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọ̀lẹ ni tẹ́lẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbìyànjú láti rí wípé tó bá ń kọ́ yín níṣẹ́ irú ẹ̀ tí ẹ fi tọmọ jẹ, bóyá bó tẹ̀ jẹ́ pé àwọn kan ló ń rán yín níṣẹ́ yìí, eléyìí ò dáa tó láti máa ṣe ìkọlù sí ààfin ọba, láti máa jí nǹkan nínú ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù ní agbègbè alágbègbè. Èyí ò dáa tó, ìwọ lè lọ ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì bẹ̀rẹ̀ sí, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí máa ṣe gbélé yìí, ó máa fún wa lórúkọ burúkú ni o. Ṣẹ̀mẹ̀ pé nílẹ̀ Yorùbá wa ló mọ̀ wípé àwa yìí kò lè jẹ́ pé a kì í fa wàhálà, a kì í jà, bẹ́ẹ̀ a fẹ́ ìdààmú. Ẹ jọ̀ọ́, à ń fi àkókò yìí rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, àgà ní ìpínlẹ̀ Èkó àti àwọn ọ̀dọ́, láti rí pé wọ́n ti ọwọ́ wọn bọṣọ, bẹ́ẹ̀ sì kọ́ rí pé wọn kò fa wàhálà ní ìpínlẹ̀ Èkó, tó pé èyí lè ṣe àkóbá làlà fún wa. Ṣe mọ̀ pé gbogbo ẹni ọ̀rọ̀ táwọn sọ látijọ́ yìí pé a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró, tí a bá rí pé a fi ìmọ̀ ṣọ̀kan, tá a bá ń jà, tá à ń bára wa jà, ó ṣeé ṣe kó ṣe àkóbá fún o. Nísìnyí àwọn kan ló ń jalè, ṣé tá a bá dá dúró, ṣé tẹ́ bẹ̀rẹ̀ sí máa ja ilé, ṣé tẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe ìkọlù sọ́ba ilé? Èyí ò dáa. Bẹ́ẹ̀ sì rè àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti rí pé wọ́n ṣe ohun tó tọ́ àti tó yẹ lórí ọ̀rọ̀ náà. Ẹ wo, kò ní jù báyìí lọ fún ti ètò tààrọ̀ tòní. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní máa ká gbogbo ẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi ọ̀. Ẹ bá gbàgbé láti lọ lórí ìpò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi ó gbà yín síbẹ̀. Lórí Facebook wa náà, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ̀ kẹ́lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, tẹ̀síwájú àgọ́ yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà gan lè máa láǹfààní láti já sí. Ẹ wò ó, títí di ọ̀la láti máa fi ètò ń tayọ̀ pàdé. Ire lójú owó rí, ire lẹ́ọ̀ máa rí o. Àmín.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.